Ẹ káàárọ̀, mo kí wa káàbọ̀ sí ọjọ́ ajé àti àǹfààní láti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun. Tiwa tọ́pẹ́ ó jọpẹ́ lọ lọ́wọ́ aláwùrábí. Nínú ọ̀sẹ̀ yìí, a fi gbogbo èròǹgbà wa lé Ọlọ́run lọ́wọ́. A máa tọ́ wa sọ́nà, a máa ṣe olùpèsè fún wa, á dáàbò bò wá, a ò ní ṣẹ̀ṣẹ̀ gbé, a ò ní pàdé alágbàkó, alágbàkó kò ní pàdé wa. Gbogbo ìdáwọ́lé wa, a wá máa yọrí sí rere. Ajé olókun tẹ̀ní adé, a wá fi lé wa ṣe bùgbé. Gbogbo àdáwọ́lé wa báyìí ni a máa yọrí sí rere. Tí a bá ṣe ń lù ú, òun ló máa máa dún. Aláàánú wa, á wá wa rí. Gbogbo èròǹgbà wa ní rere, òun ló máa wá sí ìmúṣẹ láṣẹ Èdùmàrè. Wàyí o, bí oṣù yìí ṣe ń parí, ẹ jẹ́ ká máa rántí pé ìfẹ́ làkójá òfin, ìfẹ́ la lè bára wa lò, ìfẹ́ la lè lò tí gbogbo ilé ayé tó máa fi wà ní ìrẹ́pọ̀ wípé tí nítòótọ́ Àríkẹ́ ni mí, èmi lọ́mọ ìkòrèsé, ọmọ wòyíra, ọmọ wòyíra kó má bàa rẹ́rúkẹ́rú, ẹrúkẹ́rú abilala lẹ́nu. Mo rí yín ná títí tọjọ́ mìíràn tá a fi máa pàdé. Ó dìgbà.